Year, right? So this is our second edition of our Widows and Vulnerable Mothers Hangout.
Wọ́n ní ètò tá a ṣe lé ní a bẹ̀rẹ̀ ní ọdún 2 sẹ́yìn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọdún wa ló wà ní lọ́dún tó kọjá. Pé eléyìí jẹ́ ìpele kejì tí a ṣe nínú ètò wa yìí.
If you were here last year, raise up your hand, please.
Ní àwọn tá a bá wà ní lọ́dún tó kọjá, ká na ọwọ́ wa sókè.
So we have won more souls.
Wọ́n ní Ọlọ́run ti mú fún wa ẹ̀ṣẹ̀.
So by this time next year, I want us to double this number.
Wọ́n ní ìwòye ọdún tó ń bọ̀, a fẹ́ ká tún pọ̀ sí ẹ.
I know. I don't know what to tell you, but it is not easy to be a widow. And it's not easy to be a single mother
Wọ́n ní kò ṣe ohun tó rọrùn ní láti jẹ́ opó.
at all. It is a dream of every girl to find a perfect man, her Prince Charming, right?
Wọ́n ní ohun gbogbo ló wọ́n ní ó wu oníkálukú láti rí olólùfẹ́ ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin.
Who will sweep her off her feet and propose to her.
Ẹni tí yóò máa tọ́jú rẹ̀ tí ó sì máa ṣèkẹ́ àti ìgẹ̀ fún un.
Then she begins a life with the man, hoping to grow old together with the man, right?
Àwọn méjèèjì sì máa bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn papọ̀ láti ọjọ́ pípẹ́ ayé wọn ní ìrètí pé àwọn jọ dàgbà ó jọ dògbó.
But life is not a bed of roses.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í rí bẹ́ẹ̀.
Life is not a fairy tale.
Ìgbà mìíràn ayé ò rí bá a ṣe wò ó.
Why?
Kí ni ìdí rẹ̀?
Events that happen that cut off that dream
Ní ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣẹlẹ̀ láti gé àwọn àlá yìí kúrú.
makes the life unbearable.
Ó máa ń jẹ́ kí ayé ṣòro gbé.
And it's as a result of that that all of us are here today.
Wọ́n ní ìdí kan àbí òmíràn tó fara pẹ́ irú eléyìí ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa wà níbí lónìí.
Most of you have suffered abandonment.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni a ti pàtì.
Most of you have suffered neglect
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni a ò yà sí mọ́.
and all kinds of hurts that have made life, even for you, looking like a mentally deranged person sometimes.
Pẹ̀lú onírúurú ohun tó ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn nǹkan báyìí ló jẹ́ kí ayé ṣòro gbé fún ọ̀pọ̀lọpọ̀ wa.
Because you have to fight to keep your children alive.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ń tiraka láti tọ́ àwọn ọmọ wa.
Some of you have become widows at very young age,
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ opó ní ọjọ́ àárọ̀ láti ọjọ́ àárọ̀ ayé wa.
when your children were very small,
Nígbà táwọn ọmọ wa sì kéré,
and you could not abandon them.
a sì lè fi wọ́n lẹ̀ gẹ́gẹ́ bí ìyá.
You have to start suffering.
Ní láti bẹ̀rẹ̀ sí tiraka.
Most of you, your husband's family took everything away when he died.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa, àwọn ẹbí ọkọ náà wá láti wá kó gbogbo nǹkan nígbà tí ọkọ wa ṣaláìsí.
Not even caring
Wọn sì ní ṣe ìtọ́jú kankan
that your children from that marriage.
fún àwọn ọmọ tó wà ní ìgbéyàwó yìí.
But you have suffered.
Ẹ ti tiraka, ẹ ti jìyà.
You have survived. Some of you can share victory stories with us.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ní àwọn ìtàn bí a ṣe jìjà tá a sì yege.
I know some of you personally,
Mo mọ ọ̀pọ̀lọpọ̀ nínú wa,
and you have told me all the stories.
a sì ti sọ àwọn ìtàn fún wa.
And I don't know some of you.
Bẹ́ẹ̀ sì ni a kò mọ ọ̀pọ̀lọpọ̀ nínú wa.
But we're going to hear the stories today.
Bọ̀ a máa gbọ́ ìtàn tí oníkálukú ní sọ lónìí.
Because we want to take this hangout to another level.
Torí pé ìpéjọpọ̀ wa yìí a fẹ́ mú lọ sí ìpele mìíràn.
We don't want a situation where we'll call you to share food and you go.
A ò fẹ́ kó jẹ́ pé a kàn máa pè wá ká gbé oúnjẹ kó oníkálukú sì lọlé rẹ̀.
We want to see how we can help your children.
A fẹ́ wo bí a ṣe lè ran àwọn ọmọ wa lọ́wọ́.
For those of them that want to learn some skills,
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wù láti kọ́ṣẹ́ ọwọ́.
we want to see how we can help them to acquire those skills.
A fẹ́ wo bí a ṣe lè ràn wọ́n lọ́wọ́ láti kọ́ àwọn iṣẹ́ ọwọ́ wọ̀nyí.
At no cost to you.
Ẹ ò sì ní san kọ́bọ̀.
So that's why we're taking the pains to take your details so that we can call you and come to your house
Ìdí nìyí tí a fi ń gba orúkọ àti Àdírẹ́sì wa àti fóònù àti nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kí a bá lè wá yín wá.
Last year,
Lọ́dún tó kọjá,
I was the only one that called all of you out on that day.
Arábìnrin wa nìkan ni wọ́n dá ṣe ohun gbogbo tí wọ́n ṣe lọ́dún tó kọjá lọ.
But this year, because of their prayers, because of God has answered their prayers,
Ṣùgbọ́n lọ́dún yìí, nítorí àdúrà wa, nítorí Ọlọ́run fúnra rẹ̀ ti gbọ́ àdúrà wa,
today we have in our midst
lónìí, a ní ní àárín wa lónìí
the founder of an NGO
ẹni tí ó ní àjọ NGO kan,
who has decided
ẹni tó ti pinnu
to put smiles on their faces.
láti mú ẹ̀rín pẹ̀kẹ́ gbogbo wa.
And she's here.
Wọ́n wà bí lónìí.
Can I ask you, Mrs. Biafra, to stand up, please, for recognition?
Àwọn náà wọ́n tó lẹ́yìn sí Mrs. Biafra. Àwọn tó wà lẹ́yìn rẹ̀.
You can see her. You can look at her.
Ní kí a wò wọ́n.
I know you can see her again when she comes here.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló wà ní á fún wọn nígbà tí wọ́n wá síwájú lónìí.
Without wasting your time, I welcome you.
Láì fi àkókò ṣòfò, ẹ káàbọ̀.